Ẹ káalẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì móhùnmáwòrán Kaftan tí ó fìdí kalẹ̀ sí ìlú Oǹdó. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn lálẹ́ yìí. Gómìnà ìpínlẹ̀ Edo Samuel Ortom ló ti sọ pé àhesọ ọ̀rọ̀ àti ọ̀rọ̀ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ ni pé òun yóò dìgbà dàgbọ̀n òun lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ìjọba àpapọ̀ ló ti ní àfojúsùn láti dín owó orí tí àwọn oníléeṣẹ́ aládàáni tí ó ṣèrànwọ́ lábẹ́ àbùradà CACOVID lásìkò tí coronavirus lè sankùn fún wọn. Joe Biden gbégbá orókè nínú àtúnkà ìbò.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àhesọ ọ̀rọ̀ ni pé mo fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, Ortom ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Edo Samuel Ortom ló ti pé àhesọ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń gbé káàkiri wípé ó ṣeéṣe kó digbádàgbọ̀n rẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Gómìnà ọ̀hún, nínú ọ̀rọ̀ tí olórí oníròyìn rẹ̀ Tafa Akashe sọ ní ọjọ́ Àlàmísì ní ìlú Makurdi, ó ní ohun tó bani nínú jẹ́ ni kí àwọn kan máa sọ pé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP tí òun ti ń jẹ̀gbádùn àsọyé ọ̀rọ̀ pẹ̀lú àwọn àgbààgbà ilé náà sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìfiléde náà, ó ní ohun tí ẹgbẹ́ òṣèlú APC kò lè ṣe fóun ni ẹgbẹ́ òṣèlú PDP ṣe nígbà tí òun fẹ́ díje dupò gómìnà lẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Edo. Ó ní àlá tí kò lè ṣẹ ni pé òun yóò fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ sí inú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ má bu àwọn tí kò tẹ̀lé mi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, Umahi náà ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ebonyi David Umahi ń ló ti bẹ̀ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n má tàbùkù àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn sẹ́nitọ̀ ẹkùn òun tí wọn kò tẹ̀lé òun lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn sẹ́nitọ̀ mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ni wọ́n kọ̀ láti tẹ̀lé David Umahi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lókọlókọ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan àti àwọn ọ̀tọ̀kùlú nínú òṣèlú ní ìpínlẹ̀ Ebonyi iná làwọn náà tún kọ̀ láti tẹ̀lé David Umahi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Umahi ló wá sọ̀rọ̀ lọ́jọ́ Àlàmísì nílùú Abakaliki nígbà tí ó ń ṣiṣọ́ lójú kíkúrò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC léyìí tí ó ṣe pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kí àwọn olólùfẹ́ òun má tàbùkù àwọn tí wọ́n kọ̀ láti tẹ̀lé òun àti pé ó ṣeé ṣe kí àwọn náà wá bá òun láìpẹ́. Lára àwọn tó péjú síbi ayẹyẹ ìkíni káàbọ̀ rẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC náà láti rí alága fìdíhẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC, gómìnà ìpínlẹ̀ Kebbi, gómìnà ìpínlẹ̀ Niger àti gómìnà ìpínlẹ̀ Jigawa pẹ̀lú àwọn àgbààgbà àti ọ̀tọ̀kùlú mìíràn. Umahi ní ẹgbẹ́ òṣèlú APC ní ó ti kó ìdá 99% ní ìpínlẹ̀ Ebonyi, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni yóò tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láìpẹ́. Ìjọba àpapọ̀ lánàá ni wọ́n ti buwọ́lu ìwé àdéhùn láti máa gbé epo rọ̀bì wọ orílẹ̀-èdè Niger àti pípa epo pẹtiró mọ́ sí orílẹ̀-èdè náà. Nínú ìfiléde rẹ̀ ní ìlú Àbújá, ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún mínísítà epo rọ̀bì àti ohun àlùmọ́ọ́nì nílẹ̀ yìí, Garbadeen Muhammed, ní ìwé àdéhùn náà ni wọ́n buwọ́lù látàrí àdéhùn tí ààrẹ Muhammadu Buhari ti orílẹ̀-èdè wa Nàìjíríà àti ààrẹ Muhammadu Issoufou ti orílẹ̀-èdè Niger Dìjọ ṣe. Muhammed ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ó ń lọ láàrin orílẹ̀-èdè méjèèjì láti oṣù 4 sẹ́yìn láti ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì nílẹ̀ wa NNPC àti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì nílẹ̀ Niger Sonidep lórí kíkó epo wọ orílẹ̀-èdè náà àti fún ìpamọ́ rẹ̀ iná ló ti so èso rere. Muhammad sọ pé ìwé àdéhùn náà ni ọ̀gá àgbà NNPC Malam Mele Kyari àti adarí àgbà Sonidep Ọ̀gbẹ́ni Aliou Tony buwọ́lù, léyìí tí àwọn mínísítà fún epo rọ̀bì ní orílẹ̀-èdè méjèèjì Timipre Sylva àti Ọ̀gbẹ́ni Foumakoye Gado pẹ̀lú akọ̀wé àgbà fún epo rọ̀bì nílẹ̀ adúláwọ̀ Ọ̀mọ̀wé Omar Farouk Ibrahim ṣe àbójútó fún. Nígbà tí ó ń fi ìdùnnú rẹ̀ hàn lẹ́yìn àdéhùn náà, Sífà ní ìdàgbàsókè ọ̀hún dára lọ́pọ̀, tí ó sì sọ wípé ó jẹ́ ọ̀nà kan gbòógì láti gbé ìdókòwò lárugẹ láàrin orílẹ̀-èdè méjèèjì. Ẹ má pa ìlànà àtọ̀dà, Erelu Bísí Fáyẹmí ló sọ bẹ́ẹ̀. Obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkìtì, ilẹ̀ yìí ilẹ̀ yẹ, Erelu Bísí Fáyẹmí ló ti ké sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà láti má pa ìlànà àtọ̀ láti gbógun ti àrùn COVID-19 tì. Aya gómìnà ọ̀hún sọ̀rọ̀ yìí lọ́jọ́rùú níbi ìpàdé àpapọ̀ àwọn aya ọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ṣe ní ààfin Onísàn ti Ìsàn Èkìtì níjọba ìbílẹ̀ Ọ̀yẹ́. Ó gba gbogbo àwọn olórí náà níyànjú láti lo ipò wọn fún ìtọ́sọ́nà àti ìtanijí láti rí i dájú wípé àwọn ènìyàn ń tẹ̀lé gbogbo ohun tí àwọn elétò ìlera fi lélẹ̀. Ó ní kí àwọn olórí ọ̀hún ó pawọ́pọ̀ pẹ̀lú ìjọba láti lè gbógun ti àrùn aṣekúpani coronavirus. Ìdí tí Nàìjíríà kò fi lè fìyà jẹ iléeṣẹ́ CNN. Iléeṣẹ́ CNN tí ó fi ìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́yìn tí ẹ̀ka rẹ̀ wà ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ní iléeṣẹ́ CNN kò sí lábẹ́ NBC orílẹ̀-èdè Nàìjíríà rárá o, àti pé kò sí àṣẹ lọ́wọ́ NBC láti dún mọ̀húrúmọ̀rú mọ́ iléeṣẹ́ ọ̀hún. Ó ní NBC ní àṣẹ lórí àwọn iléeṣẹ́ ìròyìn tí ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí CNN jẹ́ iléeṣẹ́ àgbáyé tí mínísítà fún ọ̀rọ̀ tó ń lọ àti ètò ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà kò ní àṣẹ lórí rẹ̀ bí tí wù kórí. NBC ní orílẹ̀-èdè Nàìjíríà gbé kalẹ̀ lábẹ́ òfin 28 tinú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 1992, tí wọ́n sì tún tò ní ọdún 1999 àti ọdún 2004 láti máa ṣe àbójútó àwọn iléeṣẹ́ ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ CNN ní mínísítà fún ètò ìròyìn àti àṣà nílẹ̀ yìí Lai Muhammed ló ti ṣi ara rẹ̀ lọ́nà níbi ó ti sọ pé kí iléeṣẹ́ ìròyìn CNN wá san owó ìtanràn látàrí ìṣẹ̀lẹ̀ Lẹ́kì tógèètì tí wọ́n gbé síta ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún yìí. Iléeṣẹ́ náà tẹ̀síwájú pé níṣe ló yẹ kí mínísítà wá àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó tí yóò tako ìròyìn tí iléeṣẹ́ CNN fi léde ọ̀hún, dípò tí ó fi ń sọ pé àkàálẹ̀ fọ́nrán tí iléeṣẹ́ náà fi léde kì í ṣe ojúlówó. Daniel Edda bẹnu àtẹ́lu olè àti bíba dúkìá jẹ́ tí àwọn ọmọ gànfẹ́ ṣe lásìkò ìfẹ̀hónúhàn EndSARS. Òṣèré ilẹ̀ Ghana àti orílẹ̀-èdè Nàìjíríà Daniel Edda ló ti bẹnu àtẹ́ lu bí àwọn ọmọ gànfẹ́ ṣe ń jalè tí wọ́n sì ń ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ lásìkò ìfẹ̀hónúhàn EndSARS nílùú Èkó àti ní gbogbo agbègbè nílẹ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé, àwọn ọmọ gànfẹ́ iná ló já ìfẹ̀hónúhàn EndSARS tí ó ń lọ ní wọ́rọ́wọ́gbà, tí ó sì wá di iṣu atayanyan lẹ́yìn tí wọ́n ti bà dúkìá jẹ́ tí wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ ohun ìní àwọn ènìyàn lọ. Ẹ̀dà ló ti wá fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lójú ìjọba àpapọ̀. Ó ní ó yẹ kí ìwádìí tó lọ́rìn wáyé lójúnà àti mú àwọn tí ajé ìwà bàjẹ́ náà bá símọ́ lórí kí wọ́n sì fi wọ́n jófin. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ó jẹ́ ohun tí ó bani nínú jẹ́ pé orílẹ̀-èdè yìí pàdánù ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí ìjọba sì kọ̀ láti ṣe ohun tí ó yẹ. Kò ṣàì mẹ́nuba ọ̀rọ̀ ọlọ́pàá àṣẹdé tí ó ṣẹlẹ̀ ní ààfin ọba ti ìlú Èkó pé èyí jẹ́ ohun tí ó tini lójú gbà. Ààbò àwọn ọmọ wẹrẹ ló mú mú láyà wa o, àjọ UNICEF ló sọ bẹ́ẹ̀. Àjọ tó ń pèsè àbójútó tó lọ́rìn fún àwọn ọmọ Wẹ̀rẹ̀ lágbàáyé ló ti fohùn lédè o lórí bí àrùn coronavirus ṣe tún fẹ́ búrẹ́kẹ́ sí lẹ́ẹ̀kejì báyìí, pé ó ṣe pàtàkì láti tọ́jú àwọn ògo wẹrẹ dáadáa, bí ó ti ṣe pé àyájọ́ àwọn ìwé ṣe wáyé lónìí ogúnjọ́ oṣù kọkànlá. UNICEF ní iṣẹ́ àwọn ni láti rí i dájú pé àwọn ògo wẹrẹ wa ní wọ́n wà ní ààyè tó dára, nítorí pé àwọn ní ọjọ́ ọ̀la wa. Nínú ọ̀rọ̀ tí àjọ UNICEF fi léde fún àwọn oníròyìn lánàá ní Bauchi, ní àjàkálẹ̀ àrùn coronavirus tí ó tún rọ́ kẹ̀kẹ́ lẹ́ẹ̀kejì ló yẹ kí ìjọba ó ṣàmójútó sí dáadáa, kí àwọn òbí náà sì máa gbìyànjú láti rí i dájú pé àwọn ògo wẹrẹ wa kò fara kááṣá àrùn náà. Àjọ UNICEF sọ̀rọ̀ yìí ní ìsàmìsí ayẹyẹ àwọn ògo wẹrẹ wa nílẹ̀ yìí. Àjọ UNICEF ní kí àwọn òbí má gba àhesọ ọ̀rọ̀ tí àwọn kan sọ káàkiri pé COVID-19 kò lè mú àwọn ọmọdé gbọ́. Àjọ UNICEF tún tẹ̀síwájú pé kí gbogbo ènìyàn wà ní ojúlalá kan fi sọ́rí ní títẹ̀lé gbogbo ìlànà àtọ̀ léyìí tí àwọn elétò ìlera ti pèsè sílẹ̀. Ìjọba àpapọ̀ lánàá ló ti ní ó ṣe pàtàkì kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa mọ ipa iṣẹ́ tí ìmọ́tótó ń ṣe láwùjọ, àti pé ó tọ́ láti fi ìpalára àìṣe ìmọ́tótó àti dídalẹ̀ sí ibi tó wuni ṣe fún agbègbè wa hàn ní gbangba. Mínísítà fún ètò ìmọ́tótó nílẹ̀ yìí, Muhammed Mahmood, nígbà tí ó ń sọ̀rọ̀ nílùú Àbújá níbi ayẹyẹ kan tí wọ́n fi sọrí àyájọ́ ilé ìṣe gáàsì ti ọdún 2020, ó ní ó tó àkókò fún àwọn onímọ̀ nípa ìmọ́tótó àti àwọn òṣìṣẹ́ ẹ̀ka náà láti jáwé sóbì akitiyan wọn lójúnà àti lè mú àdínkù bá jàǹbá tí ìdọ̀tí ń ṣe láwùjọ wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àkòrí àyájọ́ ayẹyẹ ilé ìṣe gáàsì ti ọdún yìí ní títẹ̀síwájú nínú ìmọ́tótó àti ojú ọjọ́ tó dára ni ó ṣe àfojúsùn láti ṣàlàyé ipa tí àyípadà ojú ọjọ́ ń kó láwùjọ wa. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọjọ́ 19 oṣù kọkànlá ọdọọdún ni wọ́n ti yà sọ́tọ̀ fún ayẹyẹ ọ̀hún láti lè ṣe ìlanilọ́yẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ọ̀nà àtọ̀ ṣe gá àti ipa tí ó ń kó láwùjọ wa. Tí a bá padà dé náà lẹ́ẹ̀tì gbọ́ bí àlékún ṣe dé bá bí wọ́n ṣe ń ra nǹkan ìmúṣagbára. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ọrọ̀ ajé. Ìjọba àpapọ̀ gbèrò láti dín owó orí kù fún àwọn iléeṣẹ́ àdáni. Ìjọba àpapọ̀ ló ti ní àfojúsùn láti dín owó orí tí àwọn oníléeṣẹ́ aládàáni Tí ó ṣèrànwọ́ lábẹ́ àbùradà CACOVID lásìkò tí coronavirus lè sankùn fún wọn. Ìjọba náà ló tún ní àfojúsùn láti yọ orúkọ àwọn olókoòwò kéékèèké tí èrè wọn kò tó mílíọ̀nù 25 náírà kúrò nínú àwọn iléeṣẹ́ tí ń san owó orí lórí ètò ẹ̀kọ́. Eléyìí ló wáyé ní bí ìjọba ṣe tẹ́ pẹpẹ àbádòfin ètò ìṣúná owó 2020 síwájú ìgbìmọ̀ ààrẹ àti ìgbìmọ̀ tó ń rí sí ìgbáyégbádùn àwọn ènìyàn orílẹ̀-èdè yìí, tí wọ́n sì buwọ́ lù ú. Ọ̀rọ̀ yìí ló wà nínú ìfiléde tí alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ lórí ètò ìròyìn àti ìpolongo, Láolú Àkàndé, lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ iléeṣẹ́ ààrẹ tí igbákejì ààrẹ ilẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, darí rẹ̀ ní iléègbé ààrẹ tí ń bẹ ní Àbújá. Lára àwọn ohun tí ó wà nínú àbádòfin ètò ìṣúná owó ọ̀hún eléyìí tí wọ́n ti fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní gígé kúrò owó tí àwọn oníkàràkátà ń san láti ìdá 35 sí ìdá 10, gígé owó orí tí àwọn ọlọ́kọ̀ tó ń rìnnà ń san láti ìdá 35 sí ìdá 10 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àjọ tó ń ṣe àkọọ́lẹ̀ bí àwọn ènìyàn ṣe ń ra nǹkan nílẹ̀ yìí ní àlékún ti dé bá ẹ̀ka tó ń pèsè ohun àlùmọ́ọ́nì fún oṣù kọkànlá ọdún 2020 báyìí, lẹ́yìn oṣù 6 léra wọn tí àdínkù ti dé bá láàrin oṣù karùn-ún sí oṣù kẹwàá. Nínú ìfiléde ẹ̀ka náà ni wọ́n ti ní àdínkù dé bá ẹ̀ka tí kò pèsè ohun àlùmọ́ọ́nì látàrí àìsí iṣẹ́ ní orílẹ̀-èdè yìí. Nínú àbọ̀ wọn lánàá, báńkì àpapọ̀ ilẹ̀ yìí ní ẹ̀ka tó ń pèsè ohun àlùmọ́ọ́nì ló ti kó ìdá 50 lórí ìwọ̀n, tí ẹ̀ka ìyókù sì kó ìdá 47 lórí ìwọ̀n. PMI ni wọ́n ń lò fún láti mọ bí ìdàgbàsókè ṣe gbẹnu sókè sí ní ẹ̀ka tó ń pèsè ohun àlùmọ́ọ́nì nílẹ̀ yìí. Àbọ̀ fi yé ni pé ẹ̀ka tó ń pèsè ohun àlùmọ́ọ́nì PMI ti gbẹnu sókè ní PMI ti gbẹnu sókè sí ìdá 50 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ nínú oṣù kọkànlá ọdún 2020. Ìjọba àpapọ̀ gùn lé ìgbélárugẹ okòòwò kéékèèké. Bí a bá padà dé náà lẹ́tì máa gbọ́ bí orílẹ̀-èdè Mexico ló ti ń ṣe àkọọ́lẹ̀ ikú tí ó pọ̀ jùlọ látàrí COVID-19. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Joe Biden gbégbá orókè nínú àtúnkà ìbò Ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ilẹ̀ Amẹ́ríkà, Joe Biden, ló tún ti fakọyọ, ó sì ti gbégbá orókè nínú àtúnkà ìbò tí ó wáyé ní Georgia. Àtúnkà náà ló wáyé látàrí pé ààrẹ Donald Trump kọ̀ jálẹ̀ láti gba èsì ìbò tí ó gbé Joe Biden wọlé, léyìí tí ó ní màkàrúrù wà nínú rẹ̀. Biden ló fi ìbò tí ó tó mílíọ̀nù 6 ó dín díẹ̀ na ààrẹ Donald Trump nínú ìdìbò tí ó kọjá. Nígbà tí ó ń sọ̀rọ̀, Biden ló fi ìbò tí ó tó mílíọ̀nù 6 ó dín díẹ̀ na ààrẹ Donald Trump nínú ìdìbò tí ó kọjá. Nígbà tí ó ń sọ̀rọ̀, Biden ní ohun tó dá òun lójú ni pé bí wọ́n bá ka ìbò náà ní ìgbà igba, òun lòun máa gbégbá orókè, tí ó sì ní kí ààrẹ Donald Trump kúrò nídìí eré ọmọdé. Orílẹ̀-èdè Mexico ló ti ṣe àkọọ́lẹ̀ ikú tí ó pọ̀ jùlọ látàrí COVID-19. Gẹ́gẹ́ bí iléèwé fásitì John Hopkins ṣe kọ, ilẹ̀ Mexico ló ti ṣe àkọọ́lẹ̀ ikú tí ó tó 1,104 látàrí àrùn aṣekúpani coronavirus. Ìfiléde yìí ló wáyé lẹ́yìn ọjọ́ tí àwọn orílẹ̀-èdè tí ó ń sọ èdè Faransé ṣe àkọọ́lẹ̀ ikú àwọn ènìyàn tí ó kọjá mílíọ̀nù 1, lẹ́yìn tí ó jẹ́ àkọọ́lẹ̀ ikú tí ó pọ̀ jùlọ. Orílẹ̀-èdè Amẹ́ríkà, Brazil àti India nìkan ló ṣe àkọọ́lẹ̀ ikú tó pọ̀ ju ti orílẹ̀-èdè Mexico lọ lágbàáyé. Mexico ló ti pàdánù iye èèyàn tí ó tó 1.5 mílíọ̀nù, tí àkọọ́lẹ̀ ikú wọn sì ti gbé ẹnu sókè ju ti ìdá 10 lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti bẹnu àtẹ́ lu bí ààrẹ ilẹ̀ Mexico Andres Manuel Lopez ṣe mú ọ̀rọ̀ ìlànà àátọ̀ láti dènà àrùn coronavirus ọ̀hún pẹ̀lú ìmẹ́lẹ́, lẹ́yìn tí ààrẹ Mexico ti ṣe òfin gbélé ẹ̀ nínú oṣù kẹta nígbà tí àrùn COVID-19 bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí i. Obrador ló tún dẹwọ́ òfin kónílé-ó-gbélé ọ̀hún láì jẹ́ pé àrùn náà ti já wálẹ̀. Aṣíwájú ẹ̀sìn ní Serbia dolóògbé látàrí àrùn COVID-19. Patriarch Irinej, tí ó jẹ́ ọmọ 70 ọdún, ló ti di olóògbé báyìí. Lórí àwọn olórí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ náà ní àyẹ̀wò sọ pé ó lùgbàdì àrùn coronavirus lẹ́yìn ìgbà tí ó lọ sí ibi ìsìnkú bíṣọ̀bù kan tí òun náà kú látàrí àrùn coronavirus. Patriarch Irinje ló jẹ́ ènìyàn pàtàkì tí ó sì tún jẹ́ ẹni tí ó nífọ̀n lẹ́ẹ̀kanná nínú ètò òṣèlú. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí ó ti wà nílé ìwòsàn iná ni àìsàn ọ̀hún tún peléke sí i, tí ó sì gbẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́ni ọdún 90. Ní ọjọ́ 1 oṣù kọkànlá ní Patriarch Irinje síwájú níbi ìsìnkú àgbà àti aṣíwájú rẹ̀ nínú iṣẹ́ ìsìn ní Montenegro lẹ́yìn tí ó jáde láyé lẹ́ni ọdún 82. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n péjọ síbi òkú ọ̀hún láì bomú bẹnu, tí wọn kò sì tún jìnnà síra wọn rárá. Ọ̀pọ̀lọpọ̀ sì tún fẹnu kò òkú náà lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ní àyẹ̀wò sọ pé wọ́n fara kááṣá àrùn ọ̀hún. Azerbaijan wọ Nagorno-Karabakh lẹ́yìn àdéhùn alálàáfíà. Lẹ́yìn àdéhùn alálàáfíà tí ó wáyé láàrin Azerbaijan àti Nagorno-Karabakh ní àwọn ọmọ ogun Azerbaijan wọ ẹkùn Nagorno-Karabakh. Àwọn ọmọ ogun Azerbaijan ní wọ́n ní àwọn ti wọ ẹkùn Agdam lẹ́yìn àdéhùn alálàáfíà láti dẹ́kun ìjà àjàkú akátá tó ń wáyé ní ẹkùn náà. Gẹ́gẹ́ bí àdéhùn, Armenia gbà láti dá ìdá 15 sí ìdá 20 àwọn ènìyàn Nagorno-Karabakh padà tí àwọn ọmọ ogun Azerbaijan kó lẹ́rú lójú ìjà pẹ̀lú ìlú ìṣẹ̀ǹbáyé Shusha tí wọ́n ti gbà. Nígbà tí ó ń sọ̀rọ̀ láti Agdam, Osama bin Javaid ní agbègbè tí ó fẹ́ tó Nagorno-Karabakh tẹ́lẹ̀ ló dàbí itẹ́ òkú báyìí. Àwọn ìlú méjèèjì ló kọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà ọ̀hún lójúnà àti dẹ́kun làásìgbò tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 10 oṣù kọkànlá àti kí afẹ́fẹ́ ayọ̀ lè fẹ́ sí ilẹ̀ ọ̀hún. Ìròyìn amúlùúdùn: ọmọ olórin tàkasúfèé Bobby Brown náà ni ó ti dolóògbé.
Ọmọ bíbí gbajúgbajà olórin tàkásùfé ilẹ̀ Amẹ́ríkà ni Bobby Brown dolóògbé lẹ́ni ọmọ ọdún 28. Ìròyìn fi yé ni pé ọmọkùnrin náà ni wọ́n bá òkú rẹ̀ nílé ara rẹ̀ lọ́jọ́rùú, lẹ́yìn tí àwọn ọlọ́pàá sì sọ pé àwọn kò tí ì rí ẹ̀rí tó dájú nípa ohun tí ó ṣekú pa ọmọdékùnrin ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó tún jẹ́ ìṣẹ̀lẹ̀ ibi ẹlẹ́ẹ̀kejì tí yóò ṣẹlẹ̀ sí Bobby. Àbúrò ọmọdékùnrin tó dolóògbé yìí, Bobbi Kristina, iná ló ṣaláìsí nígbà tó pé ọmọ ọdún 22, lẹ́ni tí wọ́n bá òkú rẹ̀ nínú agbádá ìwẹ̀ ilé rẹ̀ ní Georgia. Ọmọbìnrin náà ló wà lórí agbẹ́mìdúró ìgbàlódé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù kó tó dolóògbé nínú oṣù keje ọdún 2015. Irú ikú kan náà yìí ni ìyá rẹ̀ Whitney Houston tí ó kú ní ọdún 3 sí àkókò ikú ọmọ rẹ̀ náà. Bobby Junior ló jẹ́ ẹlẹ́ẹ̀keje nínú ọmọ tí Bobby Brown bí. Gbajúgbajà olórin tàkásùfé Tìmáyà ṣe àwo orin tuntun. Ìròyìn ẹ̀ka eré ìdárayá. Ayégbénigbà àjọ NFF níyànjú láti yọ Rohr níṣẹ́. Àdìwájúmú fún ikọ̀ Super Eagles tẹ́lẹ̀, Yakubu Ayégbéni, ló ti fi àìdùnnú rẹ̀ hàn látàrí àìṣe dáadáa ikọ̀ Super Eagles lábẹ́ ìtọ́ni Gernot Rohr, tí ó sì gba àjọ tó ń bójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nímọ̀ràn láti yọ ọ́ kúrò ní akọ́nimọ̀ọ́gbá ikọ̀ náà. Adíwájúmú fún ikọ̀ Everton tẹ́lẹ̀ ọ̀hún tó sọ̀rọ̀ lórí rédíò kan ní ìpínlẹ̀ Èkó ní ẹ̀rù kò bá òun láti sọ ọ̀rọ̀ náà nítorí pé ọwọ́ tí akọ́nimọ̀ọ́gbá ọ̀hún fi mú ikọ̀ Super Eagles kò dára tó. Ayégbéni ní kò yẹ kí àjọ NFF kí wọ́n bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá náà rárá, tí ó sì wá gba àjọ NFF níyànjú láti wá akọ́nimọ̀ọ́gbá tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, àti pé tí wọ́n bá fẹ́ akọ́nimọ̀ọ́gbá ilẹ̀ òkèèrè, kí wọ́n fojú sílẹ̀ wá ọ̀dọ́ tó dáńtọ́. Ó tẹ̀síwájú pé Rohr kò dára tó fún ikọ̀ Super Eagles, àti pé òun kò mọ ibi tí ó ti rí àwọn agbábọ́ọ̀lù tí ó fi ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ bẹ́ẹ̀. Dídòrùn mọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ nínú ikọ̀ Barcelona ti sú mi, Messi ń ló kéde bẹ́ẹ̀. Akónijẹ ikọ̀ Barcelona Lionel Messi ti fi àìdùnnú rẹ̀ hàn ní bí wọ́n ṣe máa ń fi ẹ̀sùn gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nínú ikọ̀ Barcelona kàn án. Ọmọ orílẹ̀-èdè Argentina náà ló sọ̀rọ̀ yìí látàrí ẹ̀sùn tí Antoine Griezmann fi kàn án pé ó máyélé fún aṣíwájú ikọ̀ Faransé nínú ìdíje La Liga. Eric Ohat ló ti kọ́kọ́ fi ẹ̀sùn kan Messi pé òun ni ó ṣe okùnfà àìrọ́wọ́mú Griezmann látìgbà tó ti wọ ikọ̀ Barcelona lọ́dún 2019. Messi, ẹni tí ó padà sínú ikọ̀ Barcelona lẹ́yìn tí ó ti ṣe iṣẹ́ ìríjú rẹ̀ nínú ikọ̀ Argentina lọ́jọ́rùú. Messi ni ó ti sú òun láti máa gba ẹ̀sùn gbogbo mọ́ra nínú ikọ̀ náà. Akọ́nimọ̀ọ́gbá Eddie Jones sọ̀rọ̀ lórí ọ̀nà tí Andrew Potter Scrum fẹ́ tọ̀ láti gba ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé láàrin orílẹ̀-èdè England àti Ireland. Ó ní ọ̀nà tí Andrew Potter Scrum ń gbà yóò nílò ìrànlọ́wọ́ akójànú ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje tí wọ́n bá fẹ́ gbá ní ọjọ́ Sátidé. Orílẹ̀-èdè Ireland ló tún ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí yóò kópa nínú ìdíje náà léde. Márùn-ún lára àwọn agbábọ́ọ̀lù ọ̀hún ní James Lowe, Gibson Park, CJ Stander àti Quinton Rocks tí wọ́n wá láti New Zealand àti orílẹ̀-èdè South Africa, ṣùgbọ́n tí wọ́n perengedé láti kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún látàrí pé wọ́n ti lò tó ọdún mẹ́ta mẹ́ta ní orílẹ̀-èdè Ireland. Ìròyìn jákèjádò fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ni oníròyìn yìí. Títí ọ̀la tátùn máa pàdé, ire àtayọ̀ ni yóò máa jẹ́ tiwa.